Ìmọ̀ ayọ̀ o, ìmọ̀ ayọ̀, kémi náà ayọ̀ o, Ọlọ́run mọ̀ ṣe é o. Olúwa ló yàn wọ́n, ó yàn wọ́n, ó pè wọ́n, ó rán wọn níṣẹ́, ó rán wọn níṣẹ́ tán, ó fàdùn ayọ̀ òun àlàáfíà, ó fi kẹ́ wọn. Àwọn tọ́lọ́run ọba pè ló yàn, àwọn tó yàn ló pè rán níṣẹ́. Ọba Olúwa ló ṣohun gbogbo létòlétò. Ẹ o, ìtàn kan bẹ nílẹ̀ yìí tí mo fẹ́ kí gbogbo elétí ó gbọ́. Adániwáyé ìbà rẹ. Ọjọ́ lọ́jọ́ ìyá bẹ̀rẹ̀ tí ò lè bẹ̀rẹ̀, ọjọ́ bàbá sáré kíjokíjo, ọjọ́ ẹbí ò rí mú mi, wọ́n gbọ́gbẹ́ ọmọ tuntun kí gbogbo ayé tó tura. Ènìyàn tó bá lóró jinlẹ̀, ó yẹ kó dúpẹ́ ọjọ́ ìbí. Ẹni bá mórí olú, ó yẹ tó kó mọ tólúwa ṣe. Ìlẹ́bàá mi ọlọ́jọ́ ìbí, ọkùnrin wàyàgbàrà bí ẹni wá wẹkùn ńlẹ̀. Ó yá o, bọ́dún orógbó bá gbó, orógbó á gbó, bọ́dún obì bá gbé, obì á gàtẹ́. Ọdún bàbá mi nínú Olúwa gangan ló dé ní gbogbo wa ń jó tí gbogbo wa ń yọ̀. Reverend Canon Dr. Káyọ̀dé Emmanuel ọmọ Abẹ́gúndé, ẹ kú ọjọ́ ìbí òní bàbá. Happy birthday to you. Lọ́dọ̀ Olódùmarè, kẹ́ ẹ pẹ́ láyé lágbára Olúwa, ẹ̀yin ò ní lùgbàdì àìsàn. Èé o, rọ́pọ́tọ́ bí ọká adáadé lẹ̀mọ́ kù síbì kan, bàbá yín lèmi ń ké sí. Ẹ̀rín gbé mi níyì, bàbá mi tó dára bí egbin ni. Ẹni obìnrin kò lọ́nà tí ò lè lọ. Ó ní bẹ́ẹ̀ yóò bá jọ́kọ ẹni a sì jẹ́ my choice. Happy birthday to you bàbá. Lọ́dọ̀ Olódùmarè, ẹ̀ ní lùgbàdì àìsàn. Àgbẹ̀ tí ń gbére pàdé olókun, àlùkò tí ń gbére pàdé ọlọ́ṣà, òdìdẹrẹ́ tí ń gbére pàdé oníwò, kó gbére pàdé ẹ̀yin lọ́lá ànábì yìí sára Jésù Olùgbàlà. Òjò kan ò rọ̀ kó pa ní èkó rí, ọmọ aráyé ò ní pa náà fàájì ẹ̀yin kẹ́ ẹ pẹ́ lọ́kàn ní kése kẹ́ ẹ dàgbà bí ará òwúrọ̀. Reverend Canon Dr. Káyọ̀dé Emmanuel Abẹ́gúndé, ìránṣẹ́ Ọlọ́run alàyè tó lọ́gbọ́n lórí, ìpè ń bẹ lórí bàá mi tó mòye gangan ni. Òróró tọ́gbọ́ Olódùmarè ọba mi fi yàn yín lọ́rọ̀ Olódùmarè kò ní gbẹ láìpẹ́ ọjọ́. Kẹ́ ẹ pẹ́ lọ́kàn ní kése, ẹ̀ ní fọmọ ṣiṣẹ́ ìránṣẹ́, ẹ̀ ní fáyà ṣiṣẹ́ ìránṣẹ́. Gbogbo tẹ́ ẹ bá ti ń tú kó mọ di tútú, gbogbo tẹ́ ẹ bá ti ń dè kó mọ di dídè. Mo sọ àdúrà yín lágbó Olúwa kò ní padà sí yín láyà. Ọba Olúwa ló pè yín o, èṣù ò ní bẹ̀ yín ṣẹ́, ẹ̀yin ò ní ṣìṣe lẹ́nu iṣẹ́ ìránṣẹ́. Kẹ́ ẹ gbó, kẹ́ ẹ tọ́, kẹ́ ẹ dàgbà bí ará òwúrọ̀. Adúmáadán bá mi tó dára bí egbin ni, yan fanda níwájú Olúwa bàbá, kó o ṣe rẹ̀gẹ̀jì kalẹ̀ síbẹ̀síbẹ̀. Lẹ́ o, ìdérí ayé Ọmọtọ́lá Abẹ́gúndé, bàbá Olúbùnmi, bàbá Ọláyẹmí, bàbá Àbùsáyù, ẹ kú oríire. Bàbá mi gangan ní soríire ní sọjọ́ ìbí òní. Kẹ́ ẹ dàgbà lẹ́yìn, kẹ́ ẹ pẹ́ láyé, kẹ́ ẹ dàgbà bí ará òwúrọ̀. Lẹ́ o, ọmọ ọlọ́wọ̀ madẹ̀ tí ò gbọ́dọ̀ bá wọn jẹrẹ ẹdun. Bó o bá wá ń gbọ́ mi ní tantan ní tantan, Olúbùnmi Ayọ̀dèjì gangan, DJ Pọ́ǹpì ló sanwó ewì, ló ní kí n kí bàbá. Ó ní kí bàbá ó gbó bí olúgbógbó ti gbó, ó ní kí bàbá ó pẹ́ bí olúpẹ́pẹ́ ti pẹ́, kí bàbá ó dàgbà bí ará òwúrọ̀. Jẹ́ ẹ̀fẹ̀ èbó ń tèmi.